Ẹ wo Damilare, ilé onílé ló ń fọ́ kiri làbẹ́òkúta. Ọmọ 30 ọdún péré ní Damilare Ọlámilẹ́kan, ìrísí rẹ̀ kò sì jọ ti jàǹdùkú rárá. Ọmọlúàbí kan lèèyàn á pè é téèyàn bá kọ́kọ́ pàdé ẹ̀. Àmọ́ oró tí ń bẹ nínú afurasí yìí ju ti ejò ọ̀ká lọ. Wọ́n lọ́mọ ẹgbẹ́ òkùnkùn ẹ̀yẹ pọ́nbélé ni, ó sì ti pa ọ̀pọ̀ èèyàn lẹ́kún dáadáa pẹ̀lú bó ṣe ń jí dúkìá wọn. Bẹ́ẹ̀ ló ń fọ́lé, tó ń jà wọ́n lólè owó, fóònù, tó sì tún ń dá àwọn èrò lọ́nà nírònà kó tóó dèrò àhámọ́ ọlọ́pàá nígbà tọ́wọ́ tẹ̀ ẹ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Òdùtọ́lá, ló fìṣẹ̀lẹ̀ yìí lédè nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáláròyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 12 oṣù kẹfà yìí. Ó ló ti pẹ́ táwọn ọlọ́pàá ti ń gbúròó báwọn ọ̀daràn kan ṣe ń han àwọn èèyàn àgbègbè Olómoore, Sóyọ̀ọ́yè àti àdúgbò Ògùnrédìó léèmọ̀ nílùú Abẹ́òkúta, tó sì jẹ́ pé bí wọ́n sùn ọkàn wọn ò balẹ̀, bí wọ́n rìn lọ́nà pẹ̀lú ìbẹ̀rùbojo ni. Ṣùgbọ́n báwọn agbófinró náà ṣe ń gbìyànjú láti fọwọ́ òfin mú àwọn kọ̀lọ̀rọ̀sí yìí tó, níṣe ni wọ́n ń sá pamọ́ káàkiri. Lọ́jọ́ 10 oṣù kẹfà ọdún 2023 yìí ní ìgbìyànjú náà sèso rere kan. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Láfẹnwá, níbi tí CSP Káyọ̀dé Shedrack ti ń ṣe DPO wọn, ni wọ́n lo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé láti tọpinpin ibi táwọn afurasí náà lè mórí mù sí. Bí wọ́n ṣe ń fi ẹ̀rọ wá wọn ni wọ́n ń tọpasẹ̀ wọn káàkiri. Ìrọ̀lẹ́ ọjọ́ náà sì lọ́wọ́ bá Damilọ́lá Ọlámilẹ́kan. Ṣé ilé ikú là tí jẹ́wọ́ àrùn, gẹ́gẹ́ báwọn àgbà ṣe ń sọ. Nígbà tí wọ́n mú afurasí yìí dé tẹ̀sán wọn láti bí léèrè ọ̀rọ̀, lọ́gán ló jẹ́wọ́ fáwọn ọlọ́pàá pé ọmọ ẹgbẹ́ òkùnkùn lòun, ẹgbẹ́ ẹ̀yẹ ló lóun ń ṣe, ó sì ti pẹ́ tóun ti wà nínú ẹgbẹ́ náà, àti pé òun tún mú ìdígunjalè mọ́ ẹgbẹ́ tòun, òun sì láwọn ọmọlẹ́yìn tí wọ́n jẹ́ ara ikọ̀ adigunjalè òun. Ló bá bẹ̀rẹ̀ sí í kà bí ẹyẹ, ó ń júwèé ibi táwọn yòókù rẹ̀ ń gbé. Àmọ́ báwọn ọlọ́pàá ṣe ń wá wọn lọ sílé kó wá wọn, wọn ò rí wọn mú, torí olóbó ti ta àwọn ẹmẹ̀wà rẹ̀ ọ̀hún. Wọ́n ti gbọ́ pé ọwọ́ ti ba olórí wọn, àwọn náà sì ti júbà ehoro, wọ́n ti sá lọ. Dámiláre tún jẹ́wọ́ pé àdá, ọ̀bẹ, àáké, ìbọn àtàwọn nǹkan ìjà olóró oríṣiríṣiì làwọn máa ń lò láti jalè. Àmọ́ ó láwọn ò kì í pààyàn o, àwọn kan máa ń fi àwọn nǹkan yìí halẹ̀ mọ́ ẹnikẹ́ni táwọn bá fẹ́ gba dúkìá ẹ̀ ni. Táwọn bá sì ti gba dúkìá náà tán, àwọn á bá tiwọn lọ. Ṣá ìwádìí sì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ sì ti fọ́nká sígboro tí wọ́n ń wá àwọn ẹmẹ̀wà Dámiláre yìí káàkiri. Alūkkóró ní tíwádìí bá ti parí làwọn máa fojú rẹ̀ balẹ̀-ẹjọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.